Ṣé mọ̀ pé àtàsí ẹ̀kọ́ tí wọ́n yọ èyí tí wọ́n ní ìdìlẹ̀kọ́ ilẹ̀ mí wọ́n mú lọ sánmà, ara ládànù táàsíhun iléwé táàdànù. Níbo làwọn òkú wọ́n gbé? Barzakh. Ọlọ́run ọ̀sán tó pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ fún alódọ̀rọ̀ barzakh ju wípé òun pín méjì, òun ṣe ń lé dẹ̀kùn fẹ́ni ó gbé dáadáa wá, òun ṣe ń lé ìyà fẹ́ni ó gbé dàkejì wá. Táwọn ìbá wá ń bẹ ní ààyè yẹn pẹ̀lú ẹ̀mí wọn, wọ́n máa gbádùn tí wọ́n bá ṣe dáadáa, wọ́n máa jìyà tí wọ́n bá gbogbo tó wá lè mú ìgbádùn lè kún fún wọn tàbí tó lè mú ìyà kúrò, Ọlọ́run máa ń lò pẹ̀lú ọdún àwọn mùsùlùmí tí bá ń bẹ láyé. Lágbájá tó ti kú láti bàbá yìí, Ọlọ́run bá ní foríjì ohun jára ọdẹ o, ó sì rẹ̀ tó jẹ lówó, Ọlọ́run wá mú ẹ̀mí rẹ̀, yóò wá fi kú ẹ̀mí ẹnìkan nú ara ilé rẹ̀ táìmù tó bá sùn. Tẹ́ ẹ̀mí òkú àtàrẹ̀ tí wọ́n bá jọ sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá jẹ́ pé yóò gbójú oorun bójú ikú, wọ́n á dẹ́mi ta láàyè padà, ohun àtòkú náà ni wọ́n jọ máa lọ. Tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ kí wọ́n kẹjọ sọ̀rọ̀ yìí máa pé wọ́n kẹjọ sọ̀rọ̀ àsọjẹ lásán, tàbí nǹkan kan bẹ tó kún bùkátà tó jẹ́ pé àdúrà dẹ̀ ti gbàlọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ lọ sábàbí, wọ́n jọ sọ tí wọ́n sọ tán, Ọlọ́run wà dẹ́nu padà sọ́dọ̀ ẹni tó sùn tiẹ̀, òun ó jì, òkú ló sùn wà ní baruzakhu rẹ̀. A wà sọ ìtàn tó ṣẹlẹ̀ bí ìdínà tó ti lọ ní, a sọ tó ṣẹlẹ̀ lórí ẹ̀, kọ́dà tó sì jẹ́ wípé wọ́n gbọ́ wà sí àlẹ́ lórí, tó sì jẹ́ pé òun nìkan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Islam tí wọ́n fi ọ̀rọ̀ òkú dájọ́ padà lẹ́yìn ikú rẹ̀. Ó sì ṣẹlẹ̀ ayé Abubakar radiyallahu ta'ala anhu idhnillahi ta'ala. Ṣùgbọ́n bá kọ́ ìlú ti mẹ́mẹ́ ni wípé in tí ó jáde látojú rẹ̀ yẹn, táwọn àfáà bá túmọ̀ rẹ̀ kọ̀pọ̀lọ̀ jẹ́ tí ó takẹsìn. Ẹ̀rù pé lẹ́yìn ní ìsìn kọ̀ takẹsìn. Irú ẹ̀ dẹ́sẹ̀ láyé sàsàlám kama jaa fi sunan Abi Dawud. Ṣe rẹ̀ nìkan jẹ gbèsè kó tó kú láyé, ó sì lówó, ó wá pàbúrò rẹ̀ pé kó san gbogbo gbèsè ó sọ pé ẹni báyìí ẹ̀rí rẹ̀ ó ti á san gbogbo gbèsè, ó wá kú obìnrin kan, ó wá wá, ó bá ní à gbọ́dọ̀ rẹ̀ jẹ lówó, gbọ́dọ̀ mi ló jẹ lówó, bó ti ọgbọ́dọ̀ jẹ́ tán kọ́dà. Wọ́n sàkó sọ́rọ̀ àsàsàlám, ó ń sọ ọlọ́mọ bá ní kí ni ẹ̀rí? Ó ní kò sẹ́rí láàrin àwọn, torí pé òun gbàgbó sígbò náà gbọ̀, ohun ní sáwó kàkà. Ọba adẹ́dà wá fi hàn nábì wípé lótìtọ́ ẹni yẹn jẹ ẹ̀gbọ́n ẹni lówó, ẹ̀gbọ́n ẹni yẹn jẹ ìyá lówó. Ànábì wá pè pé kó lọ sanwó. Ń gbọ́ ọ̀sán ilẹ̀gbọ́n rẹ̀ tó ń gbádùn paradọ́ lọ. So ṣùgbọ́n tẹ́ bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹ lójú ran, ẹ wá gbọ́n tó kù yẹn wí. Nígbàtẹ́ wà gbé dọ́dọ̀ bàbá ìmọ̀mọ̀ ní à ilé òsìnú Ìsìláàmù, ìgbọ̀kúgbọ̀lọ́gbọ̀n kèé sí ẹ̀mí tó pure ìlọ́jọ́ ríra wọn. Tòrésù náà lójú oorun. Ìṣẹ́ ilé ìsẹ́rí tàbí sọ alamul jinn, ilẹ̀ yà wà àlìjànù tán, àátò bọ́ síbi almanamat. Almanamatu ó ní in tó ní bá ṣe pẹ̀lú àlò ojú oorun. Kí ni rùmúzù tí ẹ fi máa tó àlà? Sí kèfèrí lálà tí ó jò òtọ́? Sọ́mọ́ èké lè lálà tí ó jò òtọ́? Oló òpùrọ́ lè lálà tí ó jò òtọ́? Sí èèyàn lè lálà síra rẹ̀ tí ó rí bẹ́ẹ̀? Sí wọ́n lè lálà sí èèyàn látọ́nà míì? Sí wọ́n lè lálà níbi tó jìnà tí èsè ìlú èèyàn? Kí gbogbo ẹ̀ pátá látùkílẹ̀ ọ̀nà bí ìdìnlẹ̀ à ń pò ní manamat. Ṣùgbọ́n èyí tí wọ́n ìgbédàjú ẹ̀sìn lé lórí, gbogbo tó bá ti lọ forí sọ ẹ̀sìn lọ́nà òdì ẹ̀kánsù rẹ̀ kì í sátọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n lọ́pọ̀ ìbá nǹkan kéèyàn lálà rókù kọjá ìyàwó rẹ̀ tí ẹ ti fẹ́ rí, kọ́ mọ́ wá sọ fún yẹn pé ah, Balikis, iná làkọ́ bí mi tó tó ẹ̀yìn kọ́ mo bí fún, ẹ bá mójútó, ẹ bá mójútó. Bẹ́ẹ̀ mẹ́nu ẹ̀sìn àbí òsì ẹ̀sìn. Èèyàn ni ó wà mọ́nà rẹ̀ pé tó ń bá mójútó mọ́ tẹ́lẹ̀, ohun ò mójútó tó, tó wọ́n bá mójútó rárá, òun wò pé ah, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ mẹ́ ìmọ̀ sí ẹ̀bẹ̀ dáadáa. La fi sọ wípé ẹ má jìnà sáwọn àfáà o. Trap tẹ́sù dẹ́lẹ̀, ẹn tí ó wà báyìí táàmù tó bá kú bí ìṣẹ́jú márùn tẹ́yìn ó kù, yóò mọ̀ wá fèrísìsì fọ́tò hàn yàn. Sọ ẹbí àwọn àfáà yẹn sọ pé wọn ní wàlìjẹ̀ náà ni, wọ́n wá bá rẹ̀ tó gbajúmọ̀ ní ogun ẹni gbá àlìjẹ̀ náà, fọ́tò mí sì ní fi yányàn. Wọ́n bá gbé Ìsìlámù ìdọ́dọ̀ ẹlọ́run tí ẹ tánu níbi tí ò ti rí láìdè mọ́, ó sì bẹ́ sí Muhammadu, ó sì bẹ́ sọ́pọ̀lọpọ̀ nínú àwọn àfáà. So ọba rẹ̀ ní fi wálẹ̀, yóò mọ̀ wá dúró. Ó kù 4 minutes.
Ìwé ìfẹ́ bèèrè lọ́wọ́ Fatiha.
Fatiha.
Lọ́wọ́ Fatiha, sọ Fatiha. Bóyá nìkan ní sáwọn pé ẹni yẹn, ẹgbẹ́ bíjà ní, bóyá àwọn sùfì ní, wọ́n máa sùfì lọ, á ní ìgbà ìbílẹ̀ bíjà rẹ̀ ó sẹ́ di afọ́.
Ẹ́?
Inú ní tí ìgbà ìbílẹ̀ bíjà ó sẹ́ di afọ́. Kò tí ìgbà ìbílẹ̀ ṣùgbọ́n bíjà ní sá. Wọ́n á máa kí òun kọ́dà máa kí wọ́n máa bọ́ síwájú tó tó síwájú tó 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 tó. Wọ́n máa ka Fatiha rẹ̀ pé yóò máa pa á pé alhamdulillahi rabbil alamin níbi wáyé mọ̀kúrú tó tó lọ pé géèdì mọ̀kúrú àlékún àlàkọ́. Wọ́n á fún àdìsí àlejò àti sọ pé lásọ̀ látà ìmọ̀lá pẹ̀lú ìbátan ìta
Bẹ́ẹ̀ni. Ta ló gba àdífì wá náà sọ́ọ́bà? Ta ló gba àdífì wá náà sọ́ọ́bà? Àdífì
Àdìsí Ubadah bin Samit.
Abi Hurairah.
Ó wá ní pé irọ́ pé ìgbẹ́ta ìbí sọ láàrin pé ìgbẹ́ tí ó bá kà ní ẹ̀mí sọ, yóò kò sọ pé tí ó bá kà dáadáa. Wọ́n ní pé lẹ́yìn kàbátà rẹ̀ dáa ló sì wá ní pé irọ́ pé kóhùn náà sì ń pa pé ìlọ kó wà bẹ́ẹ̀. Wọ́n ò pé sílẹ̀ bàbá ẹ̀ fún ní ọmọ tí ìgbà pé ìgbà kò sí lọ wá ní pé ó wà nínú ìgbà àmì sí èsì tó máa kí wọ́n lẹ́yìn.
Barakallahu fik. Ọlọ́mà yọnu sí. Ṣe ríro Fatiha, ẹn tí ó bá ka Fatiha rárá tó sì máa ká kò nẹ́rùn, ẹn tó túbẹ́nu méjèèjì orí tú. Ẹn bá tún ka Fatiha tí kíkà rẹ̀ tó gbé àṣìṣe lọ, tí àṣìṣe ń fi wá ń chẹ́njì ìtumà, kò ka Fatiha. Ṣùgbọ́n tó sàṣìṣe ń bẹ̀ tásìṣe yóò chẹ́njì ìtumà, ó sì ka Fatiha. Ó dé ní tó bá wá jẹ́ ìmáàmù ló ń tàn, a wá ń pè nǹkan kan ní fíkíwù inkari lè munkar. Àgbọ́yé bá ṣe máa ń kọ́ tó bá kù díẹ̀ káàtó. Kápẹ́ máàmù ní ilé lè yóò ti lọ bá wọn, èyàn ò sì ní jóhùn yóò lè táìmù tẹ́ mọ́ ń tàn sọ́kù ní ìgbà, torí pé ẹ̀ ń béèrè lọ́wọ́ èmi gan ohun yìí lè díẹ̀. Ẹ̀gẹ́ sí ẹ̀yin gan ìbéèrè lẹ́fẹ́ béèrè o, ẹjọ́ ẹ dákun ṣe rí ọba tó jẹ́ pé tó bá fẹ́ so mímọ́nù ìmọ̀ rẹ̀ náà ní èbò lójú. In tí máa bèèrè mi lẹ́rù ní wípé tí èèyàn bá kọ́lé kalẹ̀ tí lè tóbi tó nítumọ̀, ọwọ́ adájọ́ tí ó kò lọ, ó tó fi fẹ́ sọ́rọ̀kì lọ, ìyàwó àtọmọ wà bá lọ tó ń tọ́ ọba jẹ. Ìyàwó ọ̀sán nǹkan wọ́n ní ẹ̀ bọ́kọ́ yìí lọ ní ẹ mọ̀mọ̀ jọ wájú ẹ̀ tí ẹ̀ wá wí nǹkan ọmọ náà lọ. Wallahi tó bá jẹ́ èèyàn wá ń tẹ̀sọ̀rọ̀ fẹ́ tẹ́lẹ̀, ó súnmọ́ wó ku èèyàn márùn.
Ṣe tí ó tẹ̀lé lọ.
Báyìí mọ́mù ló tẹ̀lé mọ́lẹ̀ ní kankan gbogbo aṣá àgbà bẹ́ẹ̀. Ìjẹ́ tó bá dàlì kìí àmà kí wọ́n wẹ́ ní kẹtìlá líjẹ̀ náà lọ́n só ti Ọlọ́run lójú.
La ilaha illallah, subhana. Subhana.
Ọ̀rọ̀ yóò clear.
Subhana.
Naam. Àkéyàn sọ rẹ̀ dáadáa o. Àtẹ́ntí tó ṣe, àtẹ́ntí ó tó wá sí, ká ṣọ́ra dáadáa, sùúrù tó bá jẹ́ máàmù, ẹ lọ bá wọn lé ní. Oníbẹ̀ sọ̀rọ̀ sọ. Tẹ́ bá rí wípé ọ̀nà tẹ́ fẹ́ gbà bá wọn sọ ìkọ̀ rọrùn, ẹ wá àwọn àgbàlagbà, true bàbá èèyàn, true bọ̀dé èèyàn, tí wọ́n tó ń lọ́jọ́ orí tọ́pọ̀, wọn ní ara sọ sí lẹ́nu díẹ̀, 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 díẹ̀. Tí nítorí pé ìmáàmù tó jẹ́ pé kọ̀ ọmọ Fátíhà ká, kò sí mọ̀ pé ọmọ Fátíhà ká. Àwọn ìjọ náà mọ̀ pé kọ́ ọmọ Fátíhà ká, ẹnìkan wá mọ̀ pé ọmọ Fátíhà ká, ọ̀tọ̀ nìdájọ́ àwọn yóò. Ìmáàmù ó mọ̀ pé ọmọ Fátíhà ká, àwọn jẹmọ́ mọ̀ pé kọ́ ọmọ Fátíhà ká, ẹnìkan mọ̀ pé ọmọ Fátíhà ká, ẹni làdánwò rẹ̀ pọ̀jù ẹnìkan tó mọ̀ tí wọ́n fẹ́ sàrúsí yẹn. Ìmáàmù mọ̀ pé ọmọ Fátíhà ká, jẹmọ́ náà mọ̀ pé ọmọ àká, ẹnìkan wá gbà pé kọ́ máa ká, òun wá fẹ́ sọ jẹmọ́ lẹ́ntà fẹ́ràn àrùn ọ̀tọ̀tún ní ìhó àti ẹ̀wà gbogbo ẹ̀ kalẹ̀, jẹmọ́ mọ̀ pé wọ́n máa ká, èmi náà mọ̀ pé wọ́n máa ká, òun gẹ́ mọ̀ pé wọ́n máa ká, ṣùgbọ́n ló ní mọ́sálásí.
Wọ́n lè yẹ, wọ́n lè ẹ tó fẹ́ sọ, wọ́n lè pẹ̀lú ẹgbá ní wọ́n nà.
Wọ́n
Ìlà fi sọ wípé bí fáàmìnà lè fíkì kálìl munkar àtàgọ́ lábà lórí ètè ṣaitan lọ́nà papọ̀ tá a bá ti inshallah Rahman ọ̀nà tí àyẹ́ jìn mbàsáàdé ń pè máa fún yín fún yín pé photocopy rẹ̀ máa fún yín òkè sí àǹgẹ́gẹ́ o. So à ń pè ní fíkíù inkari lil munkar, gbogbo kíkì rẹ̀ kò ju bí kò tó kéré ìgàntà díẹ̀ bí idhnillahi al-wahid al-qahhar. Tàbí eléyìí ọ̀rọ̀ ìlọrùn ẹ lọ kàtíà méjì 1 and 2 ni wọ́n, al-faqihu wal-mutafaqihu lil Khatib al-Baghdadi, mujallad méjì ni al-faqih wal-mutafaqih. Barakallahu fikum.
Jazakumullahu khairan.
Nasaba.
Táàmù sọ pé olóògbé ọmọ bàbá tó bá tá bá ti ẹ̀ka sọ ní ẹ̀sùn náà.
Ẹ má bínú, ẹ dákun.